Rárá sir.
Yes. Okay. A máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa nípa trading. Kó tó di wípé bóyá a bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn nǹkan tá lè máa lò láti lè máa fi trade fúnra wa. Ó ṣe pàtàkì fún wa láti kọ́kọ́ mọ àwọn nǹkan kan tó jẹ́ pé bóyá bí ìpìlẹ̀ trading. Because wọ́n máa sọ wípé àti ibi pẹlẹbẹ náà láti gbọ́dọ̀ mú ọ̀lẹ̀ jẹ. So it's very important for us to understand from the beginning what trading is, what forex is, and other markets as well. Àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa wọn. Okay. Mo máa fẹ́ kó jẹ́ wípé tá bá ti ń join ní class, kí a máa rí wípé à mute mic fóònù wa. Eléyìí ò ní jẹ́ kí ariwo máa dí wa lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé bóyá àkókò ti tó fún ìbéèrè àbí bóyá a ní ìbéèrè ta fẹ́ béèrè, ẹ lè tan mic yín padà sílẹ̀ kí ẹ fi béèrè ìbéèrè yín. Tẹ bá dẹ̀ ti béèrè ìbéèrè, kí ẹ pa padà torí ariwo lè wà, background noises, kí a lè jọ gbọ́ ara wa yé dáadáa. Okay, let's start from here. Forex. Kí ni forex jẹ́? So a fẹ́ understand the ìtumọ̀ nǹkan tí forex. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń gbọ́, àwa kan ti mọ̀, àwa kan ò tí ì mọ̀ dáadáa, ṣá kan mọ̀ wípé àwọn ṣà máa ń trade nǹkan kan báyẹn. Àwa kan dẹ̀ wà tó jẹ́ pé a ti mọ̀ dáadáa, a ti mọ̀ nǹkan tó túmọ̀ sí báyìí. So forex jẹ́ foreign exchange market. Ó kàn dàbí ìgbà tí a bá gé orúkọ ẹ̀ kúrú, òun la fi pè ní forex. So àpèjá ẹ̀, òun ni foreign exchange market. Àwọn míì tún máa ń pè ní FX. Tẹ́ ẹ bá gbọ́ táwọn míì pè ní forex, àwọn míì tún máa ń pè ní FX. So foreign exchange, eléyìí common gan nínú bank. Tẹ́ bá lọ sí bank, ẹ ní rí bóyá bí kọ́kọ́ ní forex. Ó wọ́pọ̀ nínú bank kí wọ́n máa kọ́ ní FX. FX. Tá bá wọ bank, a máa rí àwọn kíni cashier, customer support, ẹ máa rí FX náà. FX yìí ó jẹ́ ibi tí ẹ ti fẹ́ gba owó tó jẹ́ wípé kò kín ṣe owó orílẹ̀-èdè titi wa, tàbí bóyá ẹ fẹ́ send owó sí orílẹ̀-èdè míì. So foreign exchange ó jẹ́ financial market tó ní ṣe pẹ̀lú owó. Tá bá dẹ̀ lọ sí bank, tá bá lọ sí FX section, kò sí nǹkan tí ẹ fẹ́ lọ ṣe níbẹ̀, kò ṣe pé bóyá ẹ fẹ́ lọ complain. Tí ẹ bá fẹ́ complain, customer support wà níbẹ̀. Tẹ́ bá ti lè lọ sí FX section, inú kó jẹ́ pé bóyá ẹ fẹ́ gba owó jáde àbí ẹ fẹ́ send owó, owó ló ní ṣe nígbà tá bá ti ń sọ̀rọ̀ nípa FX. A dẹ̀ ní àwọn oríṣiríṣi ẹ̀ka tó wà ní abẹ́ financial market. Ní abẹ́ financial market yìí náà ni a ti ní cryptocurrency. Àwa kan tí mo máa gbọ́ nípa Bitcoin, Solana, XRP, àwọn nǹkan kan báyìí. Gbogbo àwọn nǹkan yìí ló wà ní abẹ́ cryptocurrency. Òun náà jẹ́ ẹ̀ka ní ara financial market. A ní stock market. Stock market yìí ní ṣe pẹ̀lú wípé bóyá ẹ fẹ́ ra ìpín sí ilé iṣẹ́. Fún àpẹẹrẹ bí àwa tá wà ní Nàìjíríà, bóyá a fẹ́ ra ìpín sí àwọn báǹkì kọ̀ọ̀kan tá ń lò. Ìyẹn ni stock market trading. A ní bonds. Eléyìí ni pé bóyá ẹ fẹ́ yá ìjọba lówó. Ẹ máa fẹ́ rò pé, à, ṣa lè yá ìjọba lówó ni? Bẹ́ẹ̀ ni ẹ lè yá ìjọba lówó kí wọ́n fi bá wa ṣe ọ̀nà, kí wọ́n fi bá wa ṣe iná. So bond jẹ́ Ara àwọn ẹ̀ka náà tó wà nínú financial market. Nínú àwọn financial market yìí, èyí tó wá jẹ́ wípé ó ní owó tó tóbi jùlọ nínú ẹ̀. Sorry, let me check something. Okay. Èyí tó jẹ́ wípé ó ní owó tó tóbi jùlọ, tó ní the much more more money, òun ni forex market. Forex market jẹ́ largest financial market in the world. Gbogbo àgbáyé ni, òun ló tóbi jù. Kò dẹ̀ sí ní ṣe wípé bóyá àwọn orílẹ̀-èdè kan ni wọ́n ti lè trade ẹ̀, orílẹ̀-èdè báyìí kò wà fún wọn, kò wà fún àwọn èèyàn báyìí, àwọn tó lówó lọ́wọ́ dáadáa ló wà fún. Ó wà decentralized. It is a decentralized market. It is not centralized. Ó jẹ́ ibi tí àwọn owó orílẹ̀-èdè tí wọ́n ti jọ ń pààrọ̀ owó. A mú náírà, a change ẹ̀ sí dollar. A mú náírà, a change ẹ̀ sí Ghana cedis. A mú Ghana cedis, a change ẹ̀ sí Indian rupees. And change, à ń pààrọ̀ owó síra wọn. Eléyìí là ń pè ní forex. The local way tí a lè gbà ṣe forex ni wípé tí ẹ bá mú owó, tẹ lọ sí bureau de change, tẹ lọ change owó, nǹkan tẹ ṣe yìí náà jẹ́ forex. Forex náà lẹ ṣe. Ṣùgbọ́n eléyìí jẹ́ bí physical exchange. Ẹ rí èèyàn tí ẹ fún lówó, wọ́n fún ẹ̀yin náà ní owó. Eléyìí ni bí physical exchange. Ṣùgbọ́n irú eléyìí tí a wá ń ṣàlàyé fún wa yìí, ó jẹ́ online trading. Online trading. Níbí ìsìn, ẹ mọ̀ èèyàn tẹ́ ń ta owó fún, ẹ mọ̀ èèyàn tí ẹ ń ra owó lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ó dà pé mic àwa kan wà ní on. Ẹ jẹ́ ká mute mic wa. So forex jẹ́ wípé tẹ bá ṣe ń ta nǹkan, ẹ̀ ń ra nǹkan míì. Òun la ṣe kọ síbí báyìí pé it is the simultaneous buying. Tá a bá ń sọ wípé simultaneous, ó túmọ̀ sí wípé èèyàn ń ṣe nǹkan méjì lẹ́ẹ̀kan náà. À ń ṣe nǹkan méjì lẹ́ẹ̀kan náà. So tẹ bá ń ra nǹkan, ó túmọ̀ sí pé nǹkan tí ẹ fẹ́ tà. Mic àwa kan wà on now. Mr. Raji. Ká lè jọ máa gbọ́ra wa yé tí àwọn background noise wa yìí tó bá ti ń disturb wa, ó máa divert attention ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, forex market is the largest financial market in the world. Kí nìdí tó fi jẹ́ largest? Òun ló ní owó tó pọ̀ jù tí àwọn èèyàn fi ń participate nínú ẹ̀. According to data, ó ní over 6.6 trillion tí àwọn èèyàn fi ń trade ní ọjọ́ kan. Over 6.6 trillion liquidity traded in a day. Eléyìí ló jẹ́ kí forex market jẹ́ ọjà tó tóbi jù ní àgbáyé. Stock market wà ńbẹ̀, crypto market wà ńbẹ̀, options market wà ńbẹ̀, equity market wà ńbẹ̀, ETFs wà ńbẹ̀. Àmọ́ gbogbo àwọn eléyìí wọn ò ní more liquid. Tí a bá ń sọ wípé liquid, à ń sọ̀rọ̀ nípa owó. Wọn ò ní more money tó wà involved tó títí forex market. Eléyìí ló jẹ́ kí forex, foreign exchange market jẹ́ ọjà tó tóbi jù ní gbogbo àgbáyé. Eléyìí nìkan tí forex jẹ́, à ń rà, a dẹ̀ ń ta owó. Ṣùgbọ́n eléyìí tí àwa fẹ́ ṣe, a ṣe ní physical, online ni nǹkan tí a fẹ́ ṣe. And tá bá dẹ̀ ń rà, tá dẹ̀ ń ta, ẹ lè tún fẹ́ máa wò pé, à, ṣé mo máa ti ní owó yìí lọ́wọ́ ni? Àbí báwo máa ṣe mọ̀, báwo máa ṣe ra owó pamọ́, báwo máa ṣe ṣe. Tá bá ṣe ń tẹ̀síwájú, a máa máa tan ìmọ́lẹ̀ sí àwọn kíní yìí dáadáa fún wa. Okay?
Báwo ni a ṣe lè trade forex? How do you trade forex? Gbogbo wa tá jẹ́ níbí báyìí nísìnyí la jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa bí a ṣe ń ṣe forex trading. Láti lè kọ́kọ́ bẹ̀rẹ̀, a nílò láti register pẹ̀lú àwọn kan tí à ń pè ní broker. Ilé iṣẹ́ ni wọ́n, à ń pè wọ́n ní broker. Àwọn eléyìí ló máa fún wa ní àǹfààní láti lè máa trade. Àwọn ló máa fún wa láǹfààní láti lè máa trade. Ó dàbí ìgbà tí a bá sọ wípé bóyá a fẹ́ máa gba owó wọlé, a fẹ́ máa fún àwọn èèyàn lówó látorí fóònù wa, a mọ̀ pé a nílò láti register pẹ̀lú bóyá àwọn fintech organization, bóyá bí Opay, PalmPay, tàbí ká lọ ṣí bank account tá máa fi owó sínú ẹ̀, àwa náà lè send owó jáde. Báǹkì tá register pẹ̀lú tí wọ́n fún wa ní àwọn details yìí, àwọn ló ń fún wa ní àǹfààní láti lè máa san owó síta àti láti máa san owó wọlé. A ní ká mute mic wa, ẹ máa mute mic wa. So àwọn broker yìí ló máa fún wa ní àǹfààní láti lè máa rí wípé okay o, àwọn nǹkan tí a nílò, àwọn orí ibi tí a ti máa máa ṣe trading wa, àwọn broker yìí ló máa fún wa. Àwọn ló ń connect wa láti lè ní access láti lè máa trade nǹkan tí à ń pè ní forex trading. Oríṣiríṣi àwọn broker dẹ̀ ló wà. A lè ti máa gbọ́ àwọn míì, a lè ti máa rí àwọn ìpolówó ìmíì. Àwa náà ní broker tí a recommend fún àwọn student wa torí ọ̀pọ̀lọpọ̀ fake brokers náà dẹ̀ ló tún wà níta. So a ní àwọn èyí tí a recommend, eléyìí ní kí ẹ lò. So tẹ́ bá ti fẹ́ ṣí brokerage account, ẹ máa message support wa, a máa fún yín ní link tẹ́ máa gbà fi register. Tẹ́ bá get ẹ̀ dáadáa, ẹ lè pè wá, a máa tọ́ yín sọ́nà. Tàbí àwa tó bá jẹ́ wípé a wà ní Ìbàdàn, a lè wá sí ọ́fíìsì wa kí a bá yín set up brokerage account yín. Torí tẹ́ bá ṣe fúnra yín tẹ́ ẹ tí mọ̀ ṣe, ó ṣe é ṣe kí ẹ tẹ nǹkan tí kò da tó ń bẹ̀. So ẹ lè wá sí ọ́fíìsì wa tàbí kẹ́ pè wá kí a lè ràn yín lọ́wọ́ níbi ẹ ṣe máa ṣí account yín. So láti lè trade forex, a nílò àwọn tá à ń pè ní broker. Àwọn ló dàbí intermediary, alárinà tó ń connect wa mọ́ forex market. Àwọn ló ń connect wa mọ́ èèyàn tó fẹ́ rà, èèyàn tó fẹ́ tà. Àwọn broker wa, iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Láti lè bẹ̀rẹ̀, eléyìí jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí a gbọ́dọ̀ gbé tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe forex trading. Àwọn àkókò wo la wá lè trade forex? When can we trade forex? Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ ni wípé ọjà forex kò kí ń ṣe ọjà tó ṣí sílẹ̀ ní gbogbo ọjọ́. Ó jẹ́ ọjà tó ṣí sílẹ̀ fún ọjọ́ 5, ọjọ́ iṣẹ́ 5, Monday títí di ọjọ́ Friday ni ọjà forex fi ṣiṣẹ́. Ọjọ́ méjì tó kù, Saturday àti Sunday, ó jẹ́ ọjọ́ tó jẹ́ wípé kò ní sí káràkátà ní orí forex market. Ó dàbí ìgbà tí àwọn báǹkì wa náà ni. Eléyìí ò sọ wípé bóyá ẹ fẹ́ withdraw owó yín àbí ẹ fẹ́ fowó sínú account yín, ẹ máa rí àwọn nǹkan báyìí ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ fẹ́ rà ní o àbí ẹ fẹ́ tà ní o, kò ní sí. Ó tún di ìgbà tí ọjà bá tún ti ṣí sílẹ̀ láti tún lè trade. So àkókò tí a lè trade ó wà ní ọwọ́, ó ní ṣe pẹ̀lú àkókò tí àwa fúnra wa tí a ní ààyè sí. Ọ̀pọ̀lọpọ̀ wa ń sìn bóyá ní iṣẹ́ ọwọ́. Ah God. Ẹ Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mute mic wa, ẹ jẹ́ ká máa mute mic wa. Tá bá jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń join àbí bóyá ẹ rí pé mic yín ó wà muted, ẹ bá wa mute mic yín. Àkókò tí àwa bá ń ráyè sí, a lè trade forex, ṣùgbọ́n ká ti mọ̀ wípé ọjọ́ 5 ni ó fi ṣí sílẹ̀. Kò dẹ̀ ní ṣe pé pẹ̀lú bóyá pé òru ń kọ́, bóyá àwa tá wà Nàìjíríà pé ẹ mọ̀ pé òru jẹ́ àkókò táwa ń sùn, kò sọ fún wa wípé forex market ń sùn. Forex market tó bá ti lè ṣiṣẹ́ actively ní fún ọjọ́ 5 yìí kò kí ń sùn, ó ń lọ ni. So ìgbà tí àwa bá ráyè sí, bóyá iṣẹ́ wa ó kò gbà wá láyè tó ní àárọ̀, ọ̀sán, a lè trade ní ìrọ̀lẹ́, a lè trade ní alẹ́, a lè trade ní òru. Ṣùgbọ́n ká mọ̀ wípé tó bá ti di ọjọ́ Saturday, Sunday, ọjà forex ó máa ti close. Ó máa ń close ní alẹ́ ọjọ́ Friday. So kò sí àkókò tí a ò lè trade. Eléyìí ní ṣe pẹ̀lú ààyè tí àwa ní. So depending on our availability, that will be the determining factor as to when we can trade. So we should just have it at the back of our mind that the forex market opens 24/5. The crypto market opens 24/7. Stock market is also 24/5. Crypto market nìkan ló máa ń lọ Monday to Sunday, Monday to Sunday. So tẹ́ bá wò pé okay, àti bá ń trade forex tó bá ti close ní ọjọ́ Friday, mo lè bọ́ sí crypto market láti wo nǹkan tí mo tún ti lè trade nínú crypto market. So eléyìí ni láti lè determine wípé àkókò tí a lè trade. Àwọn wo ló wá ń trade forex? Àwọn wo ló ń kópa nínú ẹ̀? Ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún wa láti mọ̀ because nǹkan tá a bá fẹ́ ṣe, very important to know who are other people that are also involved in these things. Àwọn wo ló tún jọ wà nínú ẹ̀. So a máa máa wo àwọn tí wọ́n ń kópa nínú forex market. À ń pè wọ́n ní market participants. Market participants, forex market participants. So àkọ́kọ́, gẹ́gẹ́ bá ṣe ń wò ní ojú screen mi yìí, àwọn ni commercial and investment banks. Commercial and investment banks. Eléyìí jẹ́ àwọn báǹkì tí à ń fi owó wa pamọ́ sí. Wọ́n ń kópa nínú forex. Ẹ máa rí pé nígbà tí mo sọ̀rọ̀ síwájú lẹ́ẹ̀kan, a máa ní FX section ní bank. Eléyìí gan, wọ́n tún máa ń ní àwọn inner trader, àwọn tí wọ́n ń trade, àwọn tá à ń rí ní orí counter ní pé bóyá mo fẹ́ gba owó, mo fẹ́ send owó. Àwọn kan wà tó jẹ́ inside trader fún bank tí wọ́n ń trade àwọn owó orílẹ̀-èdè. Commercial banks wọ́n ní owó tó pọ̀ láti lè fi trade. The greatest volume of currency is traded in the interbank markets. So àwọn bank lóríṣiríṣi. A rí wípé mic wa wà on now. Mr. Adewale Fatai, ẹ má bá. So a ní commercial àti investment banks tí wọ́n ń kópa nínú forex trading. A ní central banks. Àwọn ẹlòmíì máa ń rò pé bóyá forex jẹ́ nǹkan tó jẹ́ bóyá bí tí kò mọ̀. Àwọn kan bóyá àwọn ẹlòmíì máa rò bí pé, à, ṣé kíní yẹn náà dàbí yahoo ṣá. So eléyìí sì máa ti jẹ́ kó jẹ́ pé bóyá fún wa wípé nǹkan tí àwọn banks ń Kópa nínú ẹ̀, central banks. Gbogbo central banks orílẹ̀-èdè ni wọ́n ní ipa tí wọ́n ń kó nínú forex market. Iṣẹ́ táwọn dẹ̀ ń ṣe kò ṣe wípé bóyá wọ́n ń trade forex, kò ṣe wípé bóyá wọ́n rà tàbí wọ́n ń tà. Àwọn fẹ́ wá pẹ̀lú òfin. Wọ́n fẹ́ rí wípé nǹkan tí àwọn èèyàn ń ṣe nínú forex trading ó ní òfin nínú. Kò kín ṣe wípé bóyá ó tàpá sí òfin. Tí òfin bá ti wà níbẹ̀, ó jẹ́ kó yé wa wípé kíní yìí o, ó da o, ó ṣe, ó da kí àwọn ènìyàn kí wọ́n máa ṣe. So iṣẹ́ central banks ni wípé káwọn wá pẹ̀lú àwọn òfin. Àwọn òfin kankan míì tí àwọn central banks dẹ̀ máa ń ní, ó máa ń ní ipa pàtàkì tó máa ń kó nínú forex market. Àwọn bíi monetary policy, àwọn bí òfin tó bá ní ṣe pẹ̀lú ètò ìṣúná orílẹ̀-èdè. Iṣẹ́ central banks náà dẹ̀ ni láti tún rí wípé kí owó orílẹ̀-èdè wọn kó má máa lọlẹ̀, depreciation. Pé tó bá rí wípé owó orílẹ̀-èdè wa máa ń lọlẹ̀ pẹ̀lú owó orílẹ̀-èdè yìí, tó dẹ̀ jẹ́ pé owó orílẹ̀-èdè yẹn àwọn èèyàn fi ń ṣe transaction dáadáa. Iṣẹ́ central banks ni láti wá pẹ̀lú òfin tó máa máa jẹ́ kí orílẹ̀-èdè tiwọn náà tó máa fi ní agbára. Ara iṣẹ́ wọn náà tún ni pé láti lè fix price tó máa jẹ́ bí exchange rate. Ìgbà owó orílẹ̀-èdè wa ò sí ìlú báyìí o, iye báyìí ni ó máa jẹ́. So wọ́n máa ń fix price fún orílẹ̀-èdè, owó orílẹ̀-èdè wọn. Àwọn iṣẹ́ tí central banks ń ṣe lélẹ̀. So central bank náà jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń kópa nínú forex market. Ẹ̀kẹta àwọn tí wọ́n ń kópa ní investment managers àti hedge funds. Àwọn eléyìí jẹ́ ẹnì kejì tó jẹ́ pé wọ́n tún ní owó tó pọ̀ jù lọ. A ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa commercial àti investment banks. Àwọn tó jẹ́ bí ẹnì kejì tí wọ́n tún ní owó tó tó, àwọn ni investment managers. Àwọn eléyìí jẹ́ àwọn èèyàn tí wọ́n ń bá àwọn èèyàn manage owó. Eléyìí yàtọ̀ sí sogúndogójì o. Kò kín ṣe èyí tí ẹ máa fún wọn ní 1 million tí wọ́n máa sọ wípé àwọn máa fún yín ní 500,000 ní ọ̀sẹ̀ kan. Àwọn eléyìí yàtọ̀. Àwọn eléyìí bí annual goal ló máa ń ní, annual target. Ó dẹ̀ pọ̀ jù between 30 to 40% annually ní ọdún kan. Tẹ bá fún wọn ní 1 million, wọ́n máa fún yín ní bí 30 to 40%, 300,000 to 400,000 ní ọdún kan. Eléyìí ni ọ̀nà tó tọ́ tí èèyàn fi lè grow owó ẹ̀. Kò kín ṣe ká mú owó wa ká fi lọ sí àwọn tí wọ́n náà máa bá wa manage owó. Wọ́n máa sọ fún wa pé láàárín 30 days a máa rí 40%, láàárín ọ̀sẹ̀ kan a máa rí owó wa padà. Gbogbo àwọn nǹkan tó bá ti ń fún wa ní irú àwọn nǹkan báyìí, wọ́n máa sọ wípé it is too good to be true. Ìbá àwọn èrò péréte ló máa kàn rí àǹfààní yẹn jẹ. Tí àwọn èrò bá ti ń pọ̀, wọ́n máa swindle owó wọn ni. So investment managers, àwọn eléyìí jẹ́ àwọn ilé iṣẹ́ ńlá tí wọ́n wà backed up pẹ̀lú òfin orílẹ̀-èdè. Ó ní àwọn nǹkan tí à ń pè ní SEC, Security Exchange Commission. Àwọn hedge funds yìí máa ń ní registration pẹ̀lú wọn. Ìjọba máa ń ṣe, báwo mo ṣe fẹ́ sọ náà, investigation bí àwọn program, bí àwọn nǹkan wọn ṣe ń lọ, so that wọ́n ní tún máa ṣe pé bóyá wọ́n ń ṣe money laundering, wọ́n fi ọ̀nà ìbúrú tún máa mú owó jáde sí orílẹ̀-èdè kan sí ìmíì. So àwọn eléyìí ní òfin nínú dáadáa. Àwọn náà jẹ́ ara àwọn tí wọ́n ń kópa nínú forex trading. Ẹ̀kẹrin, individual investors, retail trader. Eléyìí jẹ́ àwa individual tí owó ta ní kò pọ̀. Èyí táwa ní ó kéré sí iye tí àwọn investment managers, àwọn commercial banks tí wọ́n ní tí wọ́n fi ń trade. So individual investors máa ń wá ọ̀nà láti fi trade. Àwa fẹ́ wo okay, ọ̀nà wo ni àwọn tí ó ń lówó yìí, ọ̀nà wo ni wọ́n ń tọ̀ tí àwa náà kàn lè fi máa tẹ̀lé wọn lẹ́yìn. So a máa ń lo àwọn oríṣiríṣi nǹkan láti lè fi mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. A ní bí fundamentals, eléyìí ní ṣe pẹ̀lú bí interest rate, inflation, Monetary policy. Fundamental túmọ̀ sí bí pé a fẹ́ mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, eléyìí ní ṣe pẹ̀lú ìròyìn. A dẹ̀ ní technical factors, eléyìí ní ṣe pẹ̀lú ìgbà tí a bá ń lo àwọn irinṣẹ́ kan pọ̀ síra wọn láti lè fi wọ́n mọ àkókò tó yẹ kí á rà àti àkókò tó yẹ ká tà nínú forex market. Eléyìí ni àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex market: commercial àti investment banks, central banks, investment managers and hedge funds, and then individual investors. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, owó tí wọ́n ní tó ń jẹ́ bí inflow ní ọjọ́ kan is over $6.6 trillion ní ọjọ́ kan. So àwọn mẹ́rin yìí, owó wọn ló ń sum up sí, kò ṣe pé bóyá owó èèyàn kan. So forex market, ìdí leléyìí tí ó fi jẹ́ ọjà tó tóbi jù ní àgbáyé. Kí wá ní àwọn ìdí tí a lè fi trade forex? Ẹlòmíì lè rò pé, ah, okay, mo tiẹ̀ tí wá gbọ́ báyìí, what are the reasons tí mo lè fi trade forex gẹ́gẹ́ bí individual investors? Àkọ́kọ́, kò sí commission. Lẹ́yìn tó bá jẹ́ wípé bóyá tàbá tí tọ́dún bá ti ṣe ń lọ, táwọn ìjọba náà tí wọ́n á sọ pé, ah, okay o, ẹni báyìí, ẹ gbọ́dọ̀ máa san owó nǹkan nǹkan báyìí o. Ṣùgbọ́n as of now, kò sí commission fún individual trader. Tí ẹ bá make $100, tí ẹ bá pa $5,000, ẹ̀yin lẹ dá ní owó yín. Kò sí èèyàn tó máa wá gbà lọ́wọ́ lọ nínú ẹ̀ lọ́wọ́ yín. Low transaction cost. Àwọn owó tẹ máa máa san wípé okay, mò ń lo service yìí tí àǹfààní broker ń fún mi, owó kéékèèké lè máa máa san. 24/5 hour market, ó ṣí sílẹ̀ ní ọjọ́ 5. Bóyá mo ráyè lọ́jọ́ 2, mo lè máa trade ní ọjọ́ 3 tó kù. Mi ò ráyè lọ́jọ́ 3, màá trade lọ́jọ́ 2 tó kù. Mi ò ráyè láàárọ̀, màá trade ní alẹ́. Mi ò ráyè ní iṣẹ́ mi, night ló máa ń bọ́ sí. Ẹ ti lọ ṣiṣẹ́ ní night, ẹ lè trade ní ojúmọmọ, ẹ lè trade ní ọ̀sán, ẹ lè trade ní ìrọ̀lẹ́. Leverage fún àwa tá jẹ́ individual investor, tí kò bá sí leverage, kò sí bí a ṣe lè trade. Leverage dàbí owó tí a yá wa kún owó tí a ní. Ẹ máa rí pé nígbà tí mo ń ṣàlàyé individual investor, eléyìí jẹ́ pé àwa la ní owó tó kéré jù. Owó ta dẹ̀ ní tó kéré yìí kò lè trade nǹkan kan. Tí kò bá sí àǹfààní leverage, a ní lè take a trade. Tá bá tí ń tẹ̀síwájú, màá máa ṣàlàyé leverage dáadáa fún wa tó máa lè yé wa dáadáa. Low barriers to entry. Kò sí òfin tó dé wípé, à, ẹni yìí o, tẹ bá ti lè wọ 60 years old o, ẹ lè trade o. Tẹ bá ti wọ, tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba o, o ò lè trade o. Tó bá jẹ́ oníṣẹ́ ọwọ́ o, o ò lè trade o. Kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Nǹkan kan tó kàn lè jẹ́ bí barrier fún wa, ó so mọ́ bí ìgbà tá fẹ́ ṣí bank account. A mọ̀ pé àyè tó bá fẹ́ ṣí bank account o, o gbọ́dọ̀ ti wà of maturable age. Torí pé trading ó involve risk. A lè ní kí ọmọ 12 years old kó wá involve ara rẹ̀ sínú risk. Kò ní lè tí register broker account. Èyí tó gbẹ̀yìn ẹ̀, large liquidity. Liquidity, tẹ bá ti ń gbọ́ nípa liquidity, owó nìkan tó ń túmọ̀ sí. So ó ń sọ fún wa wípé nínú ọjà forex o, owó tó pọ̀ ló wà nínú ẹ̀. Àwọn eléyìí jẹ́ bí díẹ̀ nínú àwọn àǹfààní tí ó wà níbẹ̀ tí a lè fi sọ wípé okay o, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade forex. Tá bá tẹ̀síwájú, ó ní nǹkan tí à ń pè ní forex trading session. Mo ti sọ wípé market yìí máa ń ṣe ní ọjọ́ 5. Ṣùgbọ́n ní ọjọ́ 5 yìí, àwọn àkókò kan máa ń wà tí àwọn owó orílẹ̀-èdè kan kò kí máa ń ṣe dáadáa tó, kò kí máa ń move dáadáa. Eléyìí túmọ̀ sí wípé àwọn tí wọ́n fẹ́ trade ẹ̀ wọ́n ò pọ̀ ní àkókò yẹn. Fún àwa mìí tá bá ti ń trade, ẹ lè ti notice wípé price máa ń move dáadáa ní àwọn àkókò kan. Ṣùgbọ́n tó bá kàn tún ti di àwọn àkókò míì báyìí, Price yẹn á wá máa slow. Ah, kíní máa wà níbí látàárọ̀, kò tiẹ̀ really lọ sókè, kò really lọ sísàlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò yẹn ni wípé trading session tí price yẹn wà, òun ló ń fà á tí ó fi ń slow bẹ́ẹ̀. Nínú forex, a ní four trading session. Àwọn nìkan tá à ń wò ní ojú screen mi yìí. GMT time tá à ń wò lókè yìí, òun ni Nigerian time, 24 hours. Àwọn section yìí, òun ni mẹ́rin tẹ rí: Sydney, Tokyo, London àti New York. Sydney àti Tokyo yìí, ó bọ́ sí òru ní Nigeria títí wá ń bí. London, ó bọ́ sí àárọ̀ mọ́ ọ̀sán. Then New York láti ọ̀sán títí da alẹ́. Báyìí ni àwọn section yìí ṣe lọ. Ní section yìí, ó ní àwọn owó orílẹ̀-èdè tó máa ma ṣe dáadáa jùlọ ń bí, torí pé ní section yìí o, àwọn owó orílẹ̀-èdè kan ni àwọn èèyàn máa ma fi máa ṣe káràkátà jù ní àkókò yẹn. Owó orílẹ̀-èdè yẹn ló máa ma move dáadáa. Àpẹẹrẹ bí àwọn Asian country. Ṣé rí Sydney àti Tokyo yìí, ó ní ṣe pẹ̀lú àwọn Asian country. Èmi ni bí àwọn Japan, Korea, Chinese, Australia, New Zealand. Àwọn owó orílẹ̀-èdè wọn ló ní ṣe pẹ̀lú ń bí. So bóyá wá fẹ́ trade ní òru àti mọ section tó bọ́ sí, a máa lè mọ̀ pé orílẹ̀-èdè yìí ló yẹ kí n máa trade ní àkókò yìí o, torí pé òun làwọn èèyàn fi máa ma ṣe káràkátà jù ní àkókò yẹn. Ní London section náà, eléyìí jẹ́ àwọn owó tí ó ní ṣe pẹ̀lú àwọn owó European country: pounds, Canadian dollar, euro, New York fún dollar. So owó orílẹ̀-èdè USD ó máa ṣe dáadáa ní àkókò New York section. Ṣùgbọ́n tó bá ti di Sydney section, kò ní ṣe dáadáa. Kò ní ṣe pé bóyá kò ní máa move, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń fi owó yẹn ṣe káràkátà ti dínkù. Àmọ́ tó bá ti lè wà ní section tọ̀dọ̀ títí ẹ̀ gangan, àwọn èrò tó ti pọ̀ nídìí ẹ̀, ó máa jẹ́ kí price yẹn máa máa move dáadáa. Eléyìí ni àwọn trading session tó wà nínú forex market. And then a ní àwọn terminologies, àwọn terms tí ẹ lè máa gbọ́ nínú trading. Tẹ bá ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, kò ní jẹ́ àjòjì sí wa mọ́. Ó lè jẹ́ àjòjì ńsìn, ṣùgbọ́n tí bá ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀ fún wa, kò ní jẹ́ àjòjì sí wa mọ́. Ó máa jẹ́ nǹkan tí ó ti máa wá yé wa. Àkọ́kọ́ nǹkan tá à ń wò lókè ńbí ni bullish, bulls pẹ̀lú uptrend. Ṣé rí nǹkan méjì ni owó lè, owó ní a lè ṣe nínú forex market. Tí price bá ń lọ sí òkè, ìyẹn tó appreciate, bóyá nǹkan wà ní 1,000, ó ń lọ sí 1,100, 1,200, 1,300. Ṣé mọ̀ wípé ní ojú titi wa tí a bá ṣe forex, a máa sọ pé kíní yìí ti wọ́n o. Kíní yìí ti, kí dẹ̀ ló mú tó wọ́n? Àwọn èèyàn kan ni wọ́n ń demand fún nǹkan yẹn tó ń jẹ́ kí price ẹ̀ máa lọ sókè. So tí price bá ń lọ sókè báyẹn nínú forex trading, a máa ń pè ní bullish. Kò kí ń ṣe forex nìkan ni gbogbo àwọn terminologies yìí wà fún. Ó wà fún crypto, stock, commodity tàbí èyíkéyìí market ẹ bá fẹ́ trade. Bullish. Uptrend, ó túmọ̀ sí pé ọjà yìí ń lọ sókè náà ni. Bulls, bulls yìí ni àwọn tí wọ́n wà nídìí ẹ̀ tó fi ń lọ sókè. Eléyìí ni àwọn tí wọ́n ń rà. So tẹ bá ń gbọ́ bulls, ó ní ṣe pẹ̀lú buyers, àwọn tí wọ́n ń rà, àwọn là ń pè ní bulls. Ìdàkejì ẹ̀ òun ni bearish, tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀. Bearish, bears, downtrend, ọjà ń lọ sí ìsàlẹ̀. Àwọn tí wọ́n ń tì lọ sí ìsàlẹ̀, òun ni àwọn tí wọ́n ń tà, àwọn náà dẹ̀ là ń pè ní bears. So tá bá sọ pé buyers, tá bá sọ pé bulls, àwọn buyers là ń pè bẹ́ẹ̀. Tá bá sọ wípé bears, àwọn sellers là ń pè bẹ́ẹ̀, àwọn tó ń rà àti àwọn tí wọ́n ń tà. Bullish ó wà fún pé ọjà yìí ń lọ sókè o. Àwọn wo ló ń tì sókè? Àwọn bulls, àwọn buyers.
Bearish, ọjà yìí lọ sí ìsàlẹ̀ o. Àwọn wo ló ń tì lọ sí ìsàlẹ̀? Àwọn bears, ìyẹn fún àwọn sellers. Downtrend, ìkan kan náà ló túmọ̀ sí pẹ̀lú bearish. Uptrend, ìkan kan náà ló túmọ̀ sí pẹ̀lú bullish, ọjà yìí ń lọ sókè. Downtrend, ọjà yìí ń lọ sí ìsàlẹ̀. Long, tá bá ń sọ wípé long nínú trading, ó túmọ̀ sí wípé buy, kí ẹ rà. A lè sọ fún yín pé ẹ long currency buy tàbí kí ẹ long stock buy. Nǹkan tá à ń sọ ni wípé kí ẹ rà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá bá sọ wípé short, à ń sọ wípé kí ẹ tà. Short ó túmọ̀ sí fún sell, long ó wà fún buy. Leverage àti eléyìí nínú àwọn àǹfààní tá a ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ó jẹ́ loans. A sì máa ṣàlàyé náà fún wa náà o, but ó jẹ́ loans tí àwọn broker wa ń fún wa. Iṣẹ́ tí leverage yìí ń ṣe ni wípé ó fi kún agbára nǹkan tí a lè rà. Ó fún wa ní àǹfààní láti lè ṣe káràkátà tó pọ̀ ju owó tí a ní lọ. Bóyá ẹ ní $200, broker yín lè fún yín ní leverage $200 yín, ẹ lè ṣe bí èèyàn tó ní $20,000. Ẹ máa fi ra nǹkan tí ó worth $20,000. Ṣùgbọ́n ṣé wá rí leverage yìí, ó dàbí idà olójú méjì ni. Tí èèyàn ò bá mọ̀ ọ́ lò, ó ṣe é ṣe kí èèyàn pàdánù owó ẹ̀. So a máa kọ́ wa dáadáa. Kódà kó jẹ́ pé bóyá wọ́n fún wa ní leverage o, ẹ ní trade bí ìgbà tí ẹ ní leverage. Ẹ máa trade bí ìgbà tí ó jẹ́ wípé owó tẹ fi sínú account yín yẹn gangan gangan náà lásán lẹ fẹ́ trade. Leverage yìí ló máa ń fún àwọn èèyàn ní oore ọ̀fẹ́ tí wọ́n lè deposit owó kékeré $10. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ti máa rí àwọn nǹkan bẹ́ẹ̀ ní online. Wọ́n lè deposit $10 and within some few minutes, $10 wọn, wọ́n lè trade ẹ̀ wọ $1,000, $2,000. Bẹ́ẹ̀ ni ó ṣe é ṣe bẹ́ẹ̀ nínú trading, kò kí ń ṣe irọ́. Àmọ́ kò kí ń ṣe ọ̀nà tí ó yẹ kí a tọ̀ gẹ́gẹ́ bí alákọ̀ọ́bẹ̀rẹ̀. Nǹkan táwa náà sì lè padà ṣe fúnra wa ni, ṣùgbọ́n kò kí ń ṣe ibẹ̀ yẹn láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ kọ́kọ́ ní àwọn òye nǹkan kan kó tó di pé bóyá àwa náà bẹ̀rẹ̀ sí ní máa ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀. A sì máa padà wá sórí ẹ̀ later. Margin, margin ni owó tẹ̀yin tẹ wá deposit sínú account yín. Owó tẹ fi sínú account yín, mo ní $50 o, mo fẹ́ fi sínú broker account mi. Mo ní $100 o, mo fẹ́ fi sínú broker account mi. Owó yìí là ń pè ní margin. Liquidity ó túmọ̀ sí owó. Tẹ bá ti lè ń gbọ́ liquidity, liquidity, tàbí tẹ ń gbọ́ the market is liquid, tẹ ṣáà ti ń gbọ́ liquid, owó ni wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀. So a lè máa sọ̀rọ̀ ká sọ pé money, tá sọ pé a liquid, ah, mo like market yẹn, market yẹn wà liquid, ó túmọ̀ sí pé owó pọ̀ nínú ẹ̀. Ah, mi like máa trade àwọn market yẹn, they are illiquid market, owó pọ̀ nínú ẹ̀. So liquidity, owó ló ní ṣe pẹ̀lú. Pips, pips jẹ́ unit of measurement, nǹkan tí a fi ń wọ̀n bí price ti ṣe move láti ibì kan sí ibòmíì. Fún àpẹẹrẹ ńsìn, owó orílẹ̀-èdè Nàìjíríà, exchange rate ẹ̀ sí United States dollar, láti bí bóyá bí ọdún kan sẹ́yìn sìn, price yẹn ti wọ bí 1,900, bí 1,900, ṣùgbọ́n sìn ó ti wá sísàlẹ̀, ó ti ń trade ní bí 1,450, or ká sọ pé bóyá bí 1,400. Àwa tá a bá fẹ́ wo difference tó wà láàárín pé ó ti lọlẹ̀ pẹ̀lú ₦500, ṣùgbọ́n nínú forex a ò ní pè ní nine ó ti lọlẹ̀ ní ₦500, a máa sọ pé ó ti lọlẹ̀ ní 500 pips, 500 pips. Eléyìí la fi ń measure distance tí price fi ń move láti ibì kan sí ibòmíì. Eléyìí ní ọ̀nà tí a fi ń ṣe ìṣirò ẹ̀. Tá bá ti ń tẹ̀síwájú, a máa kọ́ wa níbi a ṣe ń ṣe ìṣirò pips àti lot size pẹ̀lú leverage. Gbogbo eléyìí la máa wọ́n so pọ̀ mọ́ra wọn. So ó dẹ̀ wà important fún wa láti understand àwọn kìíní yìí.
Bid àti ask price. Bid price ó ní ṣe pẹ̀lú iye tí àwọn tí wọ́n fẹ́ rà tí wọ́n offer pé a fẹ́ ra owó orílẹ̀-èdè yìí ní iye báyìí o, a fẹ́ ra owó orílẹ̀-èdè yìí ní iye báyìí. Ask price ni fún àwọn tí wọ́n fẹ́ tà, iye táwa fẹ́ tà rè o, iye tá fẹ́ tà rè o. Kò dẹ̀ lè papọ̀, kò lè papọ̀. Ìyàtọ̀ máa ń wà níbẹ̀, bó ṣe ₦1 difference àbí 10 kobo difference, ìyàtọ̀ máa wà níbẹ̀ because èèyàn tó fẹ́ tà nǹkan máa fẹ́ ní èrè, èèyàn tó fẹ́ rà nǹkan náà ó fẹ́ rà ní owó tó kéré. So ìyàtọ̀ gbọ́dọ̀ wà nínú owó wọn. Ìyàtọ̀ tó wà níbẹ̀ òun là ń pè ní spread. The difference between bid and ask price is what we call spread. Spread yìí jẹ́ charges. Bóyá ẹ fẹ́ take a trade, a máa san charges. Ok, mo fẹ́ ṣe káràkátà lórí orílẹ̀-èdè, owó orílẹ̀-èdè yìí o, ẹ máa san charges lórí ẹ̀. Àwọn charges yìí jẹ́ owó kékeré. Spread là ń pè é. Is the charges you paid for entering a trade. Òun là ń pè ní spread. Stop loss. Stop loss yìí jẹ́ ọ̀nà tí a fi ń dáàbò bo owó wa tí a bá fẹ́ pàdánù owó wa lẹ́ẹ̀kan náà, tí a fẹ́ lose gbogbo owó wa lẹ́ẹ̀kan náà. Nǹkan tí a lè lò láti lè dáàbò bo owó wa òun là ń pè ní stop loss. Tí a bá ní $100, $200, 1,000, $5,000 tí a fẹ́ fi ṣe okòwò forex, kò dáa kí a wá trade ká wá pàdánù gbogbo owó yẹn lẹ́ẹ̀kan náà. Forex market jẹ́ ọjà tí losses tó jẹ́ normal. Kí pé ah, ó normal kí èèyàn lose owó. In fact, for every business, ó normal kí ẹ lose owó. Àwọn expenses kan wà tó jẹ́ pé ó normal ẹ máa san. Àwọn tó wà nínú account máa pè ní factory overhead. Ẹ bá ta, ẹ bá máa ta, ẹ ṣà san owó náà, ẹ san owó shop. Àwọn eléyìí dàbí expenses tí èèyàn ná ní normal business ẹ̀. Nínú forex trading kò wá kí ń ṣe expenses, loss ni wípé kí a, mo fẹ́ trade nǹkan báyìí o, mò ń sọ wípé bóyá ó máa fẹ́ bullish, àmọ́ kò wá bullish, ó wá bearish. Báwo ni màá ṣe wá dáàbò bo owó mi tí mo ní fi pàdánù gbogbo ẹ̀? Tí n bá sọ pé kó bullish, tí kò bullish tó wá ń bearish, nǹkan tí màá fi dáàbò bo owó mi là ń pè ní stop loss. Tó bá ti dé bí yìí, tí bá ti lè lose iye báyìí, mú mi jáde, mi ò ṣe mọ́. Eléyìí ni stop loss. Òun náà a máa kọ́ wa tá bá ti ń dé practical stage tá wà yìí ńsìn, a fi ń tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tí ó yẹ kí a mọ̀. Gbogbo àwọn nǹkan yìí la máa fi practical example ẹ̀ ràn wá nígbà tá bá ti dé ìpele tó ní ṣe pẹ̀lú practical. Take profit. Eléyìí ni ọ̀nà tá ń gbà láti fi mú èrè. Stop loss àti take profit yìí wọ́n jọ máa ń rìn pọ̀ ni. Stop loss ló ń dáàbò bo owó wa pé mi ì fẹ́ lose ju iye báyìí lọ o. Take profit nípa iye tí mo fẹ́ ní ní èrè lélẹ̀ yìí o. Ṣé rí tí a bá ti set àwọn nǹkan méjèèjì yìí, a ò nílò láti máa bẹ̀rù àbí láti máa fòyà wípé ah, mo máa wà lórí trade o, fóònù mi dẹ̀ ti kú o, network mi ti sá lọ o. Ìyẹn tẹ́ bá set stop loss. Àmọ́ tẹ́ bá ti set stop loss, ẹ ti mọ̀ wípé tí nǹkan tí mo bá ń ṣe tí ń bá wrong lórí ẹ̀, stop loss mi wà níbẹ̀ láti dáàbò bo owó mi. Iye báyìí ni mo máa pàdánù nínú ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti lo stop loss, ó dàbí football team tí wọ́n ò lo goalkeeper, tí wọ́n ti fọlọ́run ṣọ́lé. So stop loss yẹn ló ń dáàbò bo wa pa iye báyìí ni. Take profit ló ń bá wa mú èrè. Tẹ́ bá dẹ̀ ti set àwọn kíní méjì yìí, tí price bá move lọ síbẹ̀, tí price bá move lọ síbẹ̀, ó máa close ara ẹ̀ fúnra ara ẹ̀ automatically. Ẹ lè close ẹ̀ ní manually náà o, ṣùgbọ́n tẹ́ bá ti set ẹ̀, ó máa close automatically tó bá ti dé bẹ̀. Ẹ nílò láti worry pé bóyá fóònù mi máa ti kú, kò máa sí data mọ́ lórí fóònù mi, network mi máa ń ṣe ségesège. Ṣùgbọ́n tẹ́ bá ti set nǹkan báyìí, ẹ ti mọ̀ wípé okay o, worst outcome tó lè ṣẹlẹ̀ ni pé bóyá stop loss mi, bóyá màá pàdánù owó. Ẹ dẹ̀ ti mọ iye tẹ́ fẹ́ lose gan.
Lot size. Lot size yìí ló máa ń jẹ́ kí ẹ mọ iye tí a fẹ́ pa lórí trade. Pips máa jẹ́ kí ẹ mọ distance wípé okay, láti bí sí bí báyìí o, distance ẹ̀ lélẹ́yìí o. Ṣùgbọ́n lot size ló máa lè jẹ́ ká mọ̀ pé okay, distance yìí èló ni màá fi pa. A ní oríṣiríṣi nǹkan tó wà ní abẹ́ lot size. Òun náà ní ṣe pẹ̀lú ìṣirò. Tá bá ti dé ìpele yẹn náà, a máa kọ́ wa. Pips, lot size àti leverage wọ́n jọ sopọ̀ mọ́ ara wọn. So eléyìí máa jẹ́ bí separate class. Tẹ́ pé odidi bí ọjọ́ kan àbí ọjọ́ méjì la fi máa ṣàlàyé ẹ̀ fún wa dáadáa. Kò kí ń ṣe ìṣirò tó le. Àwọn nǹkan bí bóyá bí mo fẹ́ ṣe plus, mo fẹ́ minus, mo fẹ́ times, àwọn nǹkan tó wà níbẹ̀ náà nìyẹn, kò kí ń ṣe nǹkan tó le. And then a ní swap. Swap yìí jẹ́ charges míì. Mo ti sọ fún wa pé spread jẹ́ charges. Swap yìí náà jẹ́ charges. Àmọ́ charges eléyìí wà fún nígbà tí a bá take trade tí a wá sì fi trade wá lẹ̀. Bóyá a trade orílẹ̀-èdè kan ní èní ìsìn, kílẹ̀ èní tó wá ṣú, a close ẹ̀, a kàn fi lẹ̀ pé jẹ́ n sì fi trade yìí lẹ̀ o, kó sì máa ṣiṣẹ́ lọ. A fi lẹ̀ di ọjọ́ kejì, a fi lẹ̀ di bí ọ̀la, broker wa máa charge wa. À ń pè ní overnight fee, òun ni swap, overnight fee. Spread yìí kò kí ń ṣe overnight fee ní tiẹ̀. Òun ni pé okay, mo fẹ́ trade o. Ó dàbí ìgbà tí ẹ bá fẹ́ send owó jáde láti inú báǹkì, wọ́n máa yọ charges pé bí i ₦25 àbí ₦10 àbí 10 kọ́bọ̀. Wọ́n máa yọ pé okay o, mo yọ ayọ̀ eléyìí lórí transaction tó ṣe yìí. Bóyá at the end of the month náà pé okay, maintenance fee, nǹkan kan fee, ká fi yẹn wé bí swap. Ṣùgbọ́n swap eléyìí, tẹ bá ti lè fi trade yín lẹ̀ di ọjọ́ kejì ni wọ́n máa yọ swap lọ́wọ́ wa. Lastly, a dẹ̀ ní base àti quote. Base àti quote yìí ní ṣe pẹ̀lú àwọn currency pairing. Kí là ń pè ní currency pairing? Nígbà tí a bá mú owó orílẹ̀-èdè méjì, tá bá fi wọ́n ti ẹ̀gbẹ́ ara wọn, tá bá fẹ́ trade forex, bó ṣe máa ń wà lélẹ̀, mo sọ wípé à ń rà, a dẹ̀ ń tà. A fẹ́ ra owó orílẹ̀-èdè kan kí a fi ta, ká fi gba èmí. A fẹ́ tà ká fi ra èmí. Fún àpẹẹrẹ èyí tó wà ní ojú screen wa ń sìn, USD àti NGN. Eléyìí tó wà níwájú yìí là ń pè ní base. NGN tó ṣèkejì là ń pè ní quote. Tí ẹ bá ń trade, nǹkan kíkan tí ẹ bá máa ṣe, bóyá ẹ̀ ń rà àbí ẹ̀ ń tà, orí base yìí lẹ ti ń ṣe. Tẹ bá sọ pé ẹ fẹ́ rà, base yìí lẹ ń rà. Tẹ bá sọ pé ẹ fẹ́ tà, base yìí náà lẹ ń tà. So eléyìí ni base and quotes. A máa tún máa ṣàlàyé dáadáa fún wa nípa currency pairing torí ó ní àwọn nǹkan míì tí a gbọ́dọ̀ tún ṣe àlàyé fún wa. Ṣùgbọ́n àkókò wa kò ní lè gbà wá láyè láti tẹ̀síwájú kọjá ibi báyìí. A máa máa tẹ̀síwájú ní next class wa. So mo fẹ́ fi àyè sílẹ̀ fún ìbéèrè. Tá bá ní ìbéèrè tí a fẹ́ béèrè. Any question? Mr. Adekola, Mr. Adewale, Mr. Aminu, Mr. Ayobami, Mr. Ayobami Banks, Mr. Fagbohun, Mr. Moshood, Mr. Rahim, Mr. Raji. Ṣé a ní ìbéèrè lórí nǹkan tí a kọ́ lénìí? A lè unmute mic wa tí a bá fẹ́ sọ̀rọ̀. Ok, ó dáa. Tí kò bá sí ìbéèrè.
Ẹ hello.
Ok, mo ń gbọ́ yín.
Ìbéèrè wà látọ̀dọ̀ Mr. Raji, ẹ káàsán.
Mo ń gbọ́ yín sir.
Ìbéèrè tí mo fẹ́ béèrè kò ṣe ó wà lórí nǹkan tá a ti kọ́ ẹ ṣe. Then eléyìí tí mo fẹ́ béèrè ni pé ẹ jọ̀ọ́, ṣé bá ṣe ń ṣe ìṣe a lè rí bí tá a ti padà tún máa review ẹ̀ fúnra wa láti máa wò?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ mọ̀ bẹ́ ṣe ń ṣe yìí, mo wò ó pé ó ní nǹkan kan tó yẹ ká máa jot.
Àwọn nǹkan point point ọ̀kan wà tó yẹ ká join sílẹ̀, but as in due to pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, then
Ìpè ó yá.
Bóyá kò clear fún àwọn míì, so mi mọ bá ṣe máa rí yẹn.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn class wa tá máa máa ṣe ní online class yìí, ó máa ń wà record, ó máa ń wà recorded. So tá bá ti ń parí class, a máa máa send the link tẹ́ ti máa tún fídíò yìí wò. Ẹ máa tún wò fúnra yín, torí ìgbà míì lè wà kó jẹ́ network, bóyá wa míì lè ní network issue tí network wa ń ṣe ségesège. So a máa lè tún wò, a máa lè tún wò dáadáa. So class wa wà recorded, ẹ máa tún wò. Ṣó yé yín báyẹn? Okay, mo rí téèyàn kan send the message nsìn. We will be trading inside our broker. No, kò kí ń ṣe inú broker wa láti máa máa trade. A ní trading platforms tá ti máa máa trade. Broker wa kàn wà fún pé mo fẹ́ fi owó sínú ẹ̀, kí wọ́n dẹ̀ fún wa ní, wọ́n máa fún wa ní login tá fi máa login sí orí trading platform tá ti máa lọ máa trade. So bí a tẹ bá ti trade, tẹ ti make owó, àti inú broker yín lẹ ti máa wá lọ yọ owó yín. Tẹ bá fẹ́ fi owó yín náà sínú trading yín, inú broker yín náà lẹ máa fi sí, tẹ ti máa transfer sínú trading platform yín. Eléyìí a sì máa ṣàlàyé náà fún wa. Ẹ ṣáà jẹ́ ká ra máa gbẹ́sẹ̀ wa lẹ́yọ kọ̀ọ̀kan kó lè máa yé wa dáadáa. So kò kí ń ṣe inú broker wa láti máa trade. Ṣé a tún ní ìbéèrè? Àbí ṣé ó ní àwa míì láàárín wa níbí tó jẹ́ wípé bóyá a gbọ́ Yorùbá dáadáa, so that a lè máa jọ síra wọn sí Yorùbá àti English? Is there anyone among us who may not fully understand Yoruba? Okay, gbogbo wa la gbọ́ Yorùbá. How can we connect our broker with our trading view? Ṣe rí ìpele eléyìí àti ìdébẹ̀ àti pé kò sí bẹ́ẹ̀ ṣe lè connect broker yín pẹ̀lú trading view. Ó lójú àwọn broker tẹ́ lè connect mọ́ trading view. Broker títí wa tá à ń lò náà gan sef gan, ẹ lè connect ẹ̀ mọ́ trading view. Just as I've said, you will only trade from your trading platforms. Trading view eléyìí náà jẹ́ platform tí a ti lè trade, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo broker ló ní access láti lè trade. So àwọn eléyìí láti máa ń ṣe bí àwọn technical analysis wa. So bí ẹni tó ń béèrè ìbéèrè yìí ń sìn, àwọn wulẹ̀ tí ń trade nìyẹn, tá a ti lè máa béèrè irú àwọn ìbéèrè báyìí. So jẹ́ ká ṣì ní sùúrù, gbogbo àwọn kíní la ṣe máa ṣàlàyé fún wa dáadáa, ṣùgbọ́n kò ń ṣe orí trading view ilẹ̀ tí fẹ́ trade. We have trading platforms like MetaTrader, oríṣiríṣi, wọ́n pọ̀ lóríṣiríṣi. Okay, any other question pertaining to today's class?
Mo ní ìbéèrè, Mr. Kọ́lá.
Okay, à ń gbọ́ yín.
Ṣé ó ṣe dandan kó jẹ́ pé broker tẹ́ bá recommend fún wa ni a máa lò, àbí èyí tó bá wù wá la máa lò?
Ok, ẹ ṣé. A ní oore ọ̀fẹ́ kan ní ilé-iṣẹ́ wa níbí báyìí fún àwọn student wa tí wọ́n bá fẹ́ máa take a trading signal ní ọ̀fẹ́ tí ẹ̀ ní san owó, because àwa tá a bá ti ń trade tẹ́lẹ̀ láàárín wa, ẹ máa mọ̀ wípé téèyàn bá fẹ́ join the trading signal ẹlòmíì, ó máa sọ fún yín pé kẹ́ ẹ san owó. A ní that paid service too, ṣùgbọ́n fún àwọn tó jẹ́ student títí wa gangan, kò kí ń ṣe pé bóyá ẹ máa san owó. Àmọ́ ara àwọn nǹkan tí ó rọ̀ mọ́ tẹ́ máa fi lè ní àǹfààní sí òun ni wípé ẹ máa lo broker èyí tí à ń lò láti lè fi register. Eléyìí máa fún yín ní àǹfààní láti lè máa jèrè ọ̀fẹ́ trading signal lọ́fẹ̀ẹ́. Àmọ́ tó wá jẹ́ pé bóyá ẹ fẹ́ join trading signal o, but ẹ ní broker titi yín tẹ̀ ń lò, ẹ ní ní oore ọ̀fẹ́ yẹn. Ṣó yé yín báyẹn? Ẹ ní ní oore ọ̀fẹ́ yẹn. So nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ trading signal, ẹ ní broker tẹ̀ ń lò, kò sí nǹkan tó jẹ́ bóyá bí problem pẹ̀lú yẹn. Àmọ́ tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ lo trading signal, ẹ fẹ́ máa gba signal láti lè ní access sínú ẹ̀, ẹ gbọ́dọ̀ register pẹ̀lú broker tí a recommend.
Any other question?
Hello.
Yes, sir.
Hello.
Yes, sir. Yes, sir.
So lórí copying, lórí trading signal yẹn, ṣé ẹni tí ò register pẹ̀lú yín, pẹ̀lú like báwa ṣe register sí tá à ń gba lecture sí, ìjẹ́ ó lè join Signal yín?
Yes. Signal. Bẹ́ẹ̀ni.
Copy signal yín?
Bẹ́ẹ̀ni, ó lè join the trading signal group. So ó jẹ́ paid service. Ó jẹ́ paid service. Paid service ni. Bẹ́ẹ̀ ni, ẹ lè connect broker yín mọ́ MetaTrader 5. Broker yín máa fún yín ní àwọn login tí MetaTrader 5. So a lè trade lórí broker, orí MetaTrader 5 láti máa trade. Okay?
Okay.
Any other question?
Okay.
Any other question? Okay, kò sí ìbéèrè mọ́. Tí fídíò class wa yìí bá ti drop, mo fẹ́ kí a tún gbé yẹ̀wò, torí wípé tá bá ṣe tún wò ó nìkan tún máa máa yé wa sí. Àwa míì wà tó jẹ́ wípé kò kí ń ṣe bákan náà la ṣe lè sáré gbé nǹkan sórí. Ẹlòmíì wà tó jẹ́ pé tá ṣe ti sọ lẹ́ẹ̀kan yìí, gbogbo nǹkan tá sọ ti yé. Ṣùgbọ́n ẹlòmíì sì fẹ́ láti tún gbọ́ lẹ́ẹ̀kan sí, torí ẹ̀ ní recorded video wa ṣe máa ń wà. So tá bá ti drop ẹ̀ fún wa, ká ti wò ó kó tó di pé a tún bẹ̀rẹ̀ next class wa. So that by next class ẹ máa ti wò ó, àwọn ìbéèrè míì tẹ́ bá tún níbẹ̀ náà ẹ máa lè tún béèrè ní next class. So next class wa náà jẹ́ ọ̀la, same time. A tún máa máa ríra lọ́la. Ó dàbọ̀.